Ẹ ǹlẹ́ o, ẹ̀yin èèyàn mi, àsìkò dédé àsìkò yìí. Ẹ káàbọ̀ sí abala Ǹjẹ́ ẹ̀yin mọ̀ wa fún ti tòní. Ǹjẹ́ ẹ̀yin mọ̀ wípé kì í ṣe gbogbo ìgbà tí inú yín bá ń kùn òun ni ó túmọ̀ sí wípé ebi ń pa yín? Àwọn nǹkan kan wà tí ó lè fa kí inú ènìyàn kó máa kùn. Tí a bá ń jẹun, tí à ń la ẹnu, tí à ń sọ̀rọ̀ ní ìgbà mìíràn, afẹ́fẹ́ lè ti ẹnu wa lọ sí ọ̀nà ikùn wa, èyí tó máa mú kí afẹ́fẹ́ tó wà ní inú ìfun kó pọ̀ díẹ̀. Ìfun náà á sì máa gbìyànjú àti lọ oúnjẹ. Nípasẹ̀ ìdí èyí, àwọn oúnjẹ tí à ń jẹ, bí wọ́n bá ti ń kúrò ní ibi tí wọ́n wà, tí oníkálukú wọn ń lọ ní díẹ̀díẹ̀, èyí lè ṣokùnfà kí inú kó máa kùn. Ìgbà mìíràn ẹ̀wẹ̀, ó lè ṣẹlẹ̀ nípa mímu ẹlẹ́rìndòdò, soft drinks àbí carbonated drinks, léyìí tó jẹ́ wípé àwọn nǹkan yìí fúnra wọn gan wọ́n ní afẹ́fẹ́ tó pọ̀ nínú, èyí sì lè ṣokùnfà kí inú ènìyàn kó máa kùn. Ìmíì tún wá ní wípé nígbà mìíràn tí ọkàn wa bá pòrúurú tàbí tí àyà wa ń já tàbí tí a ti ṣiṣẹ́ tó ti rẹ̀ wá ní ìgbà mìíràn, èyí lè mú kí ọpọlọ wa kó ránṣẹ́ sí ìfun. Ṣẹ mọ̀ wípé àwọn tó wà ní ara wa náà ni wọ́n so pọ̀ mọ́ ara wọn ní ọ̀nà tó pọ̀. Ẹ wò ó, kí ni mo wá gbìyànjú àti sọ? Òun náà ni wípé tí inú yín bá ti ń kùn, kò ń ṣe gbogbo ìgbà náà ni wípé ebi ló ń pa yín. Ó lè ṣeé ṣe kó jẹ́ wípé ìgbà náà bóyá ẹ ṣẹ̀ṣẹ̀ mu Kóòkì àbí Fáńtà tán, èyí náà lè ṣokùnfà kí inú máa kùn. Kẹ́yìn kí n tó wá máa lọ, kí wá ní olóyìnbó ń pe kí inú èèyàn máa kùn ná? Òun ni olóyìnbó ń pè ní borborygmi. Kí ni mo pè é o? Borborygmi. Borborygmi. Èèyàn lè lò ó kó sọ wípé, "I felt embarrassed when my borborygmi started during the exam." Mo lérò wípé ẹ ti kọ́ ohun kan tàbí òmíràn nínú ohun tí a ṣe ní abala Ǹjẹ́ ẹ̀yin mọ̀ lónìí. Ẹ wo, ká máa fi ire àti ayọ̀ pàdé ní ìgbà mìíràn. Yorùbáwùmí ń kí yín wípé ẹ máa ṣẹ̀sọ̀. Ó dàbọ̀.